Ẹ̀yin olólùfẹ́ mi, I want to see you later.
Ẹ màmá láwọn fẹ́ see you later. Màmá láwọn fẹ́, màmá ní "I want to see you Ìyàwó mi máa gbowó tán, jẹ́mi lè rówó mọ́tò.
later."
Very good, very good. Tí nǹkan bá dá, very good ni. No, good ni. Tó bá wá dáadáa ni very good, very good. Tó bá wá dáadáa ni very, very good. A ti rà dá ká máa jókòó lọ lókù. Ẹ máa gbé wọlé. Màmá àdúrà dà? Ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́. A máa gbọ̀nú lé, a máa gbọ̀nú lé. Ìta fi máa nu sẹ́ bá a fi ẹnu ọ̀nà. Ẹ dúró ná. Ẹ bá wa wá ṣọ́ọ̀bù bá tẹ́ síbí ká fi máa nu ẹsẹ̀ wa ká tó wọlé. Ẹ gbé wọlé, ẹ máa wọlé. Ẹ yá. Ẹ dúró. Ń bọ̀ lè máa dúró sí. Ẹ dúró, máa bọ̀ báyìí. Ibi ni ẹ gbé wá, ẹ̀yin lọ bẹ́yẹn, ẹ̀yin wá báyìí. Ẹ 200,000 ni wọ́n ra àga set kan yìí. Jẹ́ ìjókòó ẹ kíní ilé o. Olúwa yè. Ẹ bá ẹja sùn sẹ́gbẹ̀ẹ́ láì dára. Wọ́n ti ń dẹ́kẹ̀jì náà wọlé to the glory of God. Níbo ni ẹ máa wà náà? Àga set yìí gan. Ọ̀yá, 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 ọ̀yá. Àwọn tẹlifíṣàn ibi ló máa tẹlifíṣàn máa wà ní.
Wọ́n máa reset ẹ̀ tó bá yẹ.
Àwọn máa reset tó bá yá. Very good. Ó yá, eléyìí lọ bẹ̀ yẹn. Ó yá, wá lọ gbíjà àwọn mọ̀mọ́. Hey, down, down, down. Ẹ ibi bẹ̀yẹn ló máa dúró sómi. Ẹ òun dá níbẹ̀ yẹn. Ẹjọ́ súnmọ́ bí díẹ̀ sí, díẹ̀ sí, díẹ̀ sí. Very good, very good, very good. Ẹ bá wa sún ilé ìmárò ògiri dáadáa díẹ̀. Ó yá, níbo ni mop yẹn wà tó ní wọ́n ẹ̀sẹ̀ nílẹ̀ tán ni? Ẹni tó nulẹ̀ yóò yẹ kó jẹ́ kíkí ní ẹgbẹ́ dáadáa. Ẹ bá mú mop wọlé o. Ó yẹ gbága yẹn wọlé, obìnrin ló gbé. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe léyìí.
Ẹ jẹ́ kọjú wọn ó lè rójú mi dáadáa. Mo ń dúpẹ́, ẹ múnú mi
Ó yá, ohun tí lè máa bọ̀ báyìí.
Ọlọ́run ó múnú yín dùn. Ẹ ṣe mí lóge, Ọlọ́run ó ṣe yín lóge. Àwọ̀ títò tó bá mú wáyé ní múrọ̀rùn. Àwọ̀ yín ò ní bàjẹ́, ọmọ aráyé ò ní pàwọ̀ yín dà sí.
Ẹ màmá, ẹ já lọ àwọn nǹkan tó tún rà. Ó yá, máa bọ̀. To God be the glory. Freezer rèé o. Ó yá, máa já. Ta ló máa já? Kò sẹ́ni tó máa já ń bí. Ẹ súnmọ́ wọn, ẹ bá wa já kínní. Freezer rèé. Chacha, ẹ gbé jáde, ẹ gbé jáde chacha. Ah, wow, freezer rèé, chacha chacha ni o. Èló lẹ́lẹ́ra náà?
150.
₦150,000. Freezer rèé, màmá. Ẹlẹ́ẹ̀láìkì nǹkan tútù.
Ah, gidi.
Ẹ sì ní tẹ́mi ọkọ yín bá ti wálé, tí n bá ní mo fẹ́ mọ́ọ̀tì tútù, mo gbọ́dọ̀ da nǹkan tútù àyà.
Ẹ̀hẹ́n, ẹ Bẹ́ẹ̀ni.
Freezer rèé, wọ́n ti rà dé.
Kábíyèsí.
Ẹ bá wa gbé wọlé o.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé wọ́n ra bẹ́ẹ̀dì náà? Bẹ́ẹ̀dì mélòó ni wọ́n rà?
Méjì sà.
Bẹ́ẹ̀dì méjì. Wow, that's ó yẹ máa kó wọlé. Wọ́n ra freezer, wọ́n ra fan, wọ́n ra igi bẹ́ẹ̀dì, plasma TV dà? Tẹlifíṣàn dà?
Ó ní sà.
Níbo ló wà?
Ó ní sà.
Ó yẹ máa kó ògbó ẹ̀ wọlé lọ́wọ́ kan. Ṣé nìkan tí ń bá wa clean ibẹ̀ yẹn lọ́wọ́, tó ti ń bá wa clean rẹ̀? Ẹ wọ́n bá wa clean rẹ̀, wá ní bá mú mop sẹ́ẹ̀.
Wọ́n ti mo ti gba àwọn ìyá yẹn, àwọn ìyá yẹn.
Àwọn tó dúró tì wá, kí ṣe kéèyàn kan dúró, ẹ bá wa ṣe kan náà. Ah. Ẹlòmíì kan dúró, kan dúró kínní. Àwọn foam màmá rè é, àwọn gí bẹ́ẹ̀dì náà kó wọlé yìí, freezer rè é, wá máa bọ̀. Wow, kitchen cabinet ni wọ́n ń ṣe yìí. Very good. Gbogbo eléyìí tuntun ni o, chacha ni o, chacha ni o, chacha ni o, chacha ni o. Wọ́n sì ń ṣe é lọ́wọ́, wọ́n ti parí iṣẹ́, wọ́n sì ń ṣe lọ́wọ́. Gbé freezer yìí, wọ́n ti tì ẹ̀hẹ́n, ẹ má ìtànná sí o. Ẹ bá wa sún sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Very good. Ó yá, ẹja lọ́nà yàrá yìí. Wọ́n ti ń bá wa set yàrá mọ̀mọ́. Àhàhà àhàhà, wọ́n ti ń set ẹ̀, wọ́n ti ń set ẹ̀.
Màmá, ẹ máa bọ̀. Ṣé yàrá ilẹ̀ fẹ́ máa lò ní àbí tọ̀hún? Gbogbo ẹ̀ ẹ sáà ló gbogbo ẹ̀.
Alókọ̀ mi.
Màmá, orí àjà Orí àjà lèmi ó sùn o.
Ọlọ́run ló yọ̀ǹda ẹ̀.
Orí àjà tẹlifíṣàn yẹn dà?
Nígbà tí bẹ́ẹ̀dì ti kúnlẹ̀.
Bẹ́ẹ̀ni ti kúnlẹ̀.
Ó lè sórí Láéláé.
Kí n má sórí àjà. Wow.
Láéláé.
Igi bẹ́ẹ̀dì náà gbé wọlé yìí. Gbogbo ẹ̀ tuntun ní o cháchá.
Àwọn yẹn ni wà, àwọn yẹn ni wà.
Ẹ níbo tẹlifíṣàn yẹn wà? Cháchá ni ó yá, já já. Ẹ ràn lọ́wọ́ kó já. Súnmọ́ bíbáyìí, súnmọ́ bíbáyìí, wọ́n gbé bẹ́ẹ̀dì wọlé. Wow. Ẹ rọra o, rọra bá nàró plasma yẹn. Ah! Cháchá lọ, rọra o, rọra o, rọra o. Àkànní ọ̀kọ́ olókùn ẹ̀sìn, rọra o. Ó yá, fojú ẹ̀ àwọn èèyàn. Ah! Màmá lọ gbé fún màmá.
Wow.
Màmá, ẹ má gbà ọ, ẹ kàrà mú dání.
Ṣé ẹ rí iṣẹ́ àwọn aláàánú mi?
Ah!
Ṣé ẹ rí iṣẹ́ aláàánú mi báyìí?
Ah!
Orogodo ayé ò ní lù fún yín jó.
Àmín.
Orogodo ayé kò ní lù fún yín jó.
Àmín.
Agbára Ọlọ́run.
New plasma, ó yá, wọ́n ń gbé bẹ́ẹ̀dì wọlé lọ́wọ́. Igi bẹ́ẹ̀dì méjì àti cháchá ní gbogbo ẹ̀, cháchá ní gbogbo ẹ̀, cháchá. Ẹnìkan ní sọ́ràn yín lélẹ̀ ni a gbọ́dọ̀ ṣe pópó yìí. Ẹ máa gbé bẹ́ẹ̀dì bọ̀, ẹ máa gbé bẹ́ẹ̀dì bọ̀. Màmá, ìgbà wo lẹ máa kó dé báyìí? Àjọ ń kó bọ̀ ń bí ni o. Bí ìgbín bá fà, kára wọn tẹ̀lé ni o. Ah! Olúwa! Ah! Ah! Ẹ wò, tó bá dàrọ̀ làkẹ́ ẹ jí mi.
Ó yà tọ́kọ àtìyàwó àti Ẹ lọ parúgbó.
Ṣe rí nǹkan báyìí? Ìyàwó mi ti sùn lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, àwọn ó sùn báyìí, èmi ò mọ̀ sùn báyìí. Màmá, ta ní àwọn sùn bẹ́ẹ̀? Ìyàwó kejì àbí? Ẹ gbà yàwó kejì.
Bàbá yí títí hàn.
Tá a bá yí títí àrìn, á lọ yí lọ́hùn. Pálọ̀ wa ń kọ́ àtúmọ̀ jàǹ pàdé bẹ̀. Fún ògùn ẹ wá bá ń ṣe kí ní dandan bí o. Àbí ṣé bí ó ti mọ̀ lọ sí bó ṣe máa wà ní. Ẹ̀hẹ́n. Mo láìkí tán kó síbí báyìí. Bí èèyàn fẹ́ ná rí bí èèyàn kàn ṣe báyìí, èèyàn kàn ra gbórí báyìí. Ẹ̀ Ṣàléwá o, gbé tí ìwà fún mi o. Ṣàléwá, wò ó, màá gbọ́mọ ọ̀dọ̀ mi tí ẹ bẹ́ sọ́rí tí ẹ ò ní máa gbé tẹlifíṣàn bọ̀. Wow, mo láìkí ilẹ̀kùn yìí, gbé síbí. Ilẹ̀kùn tó lọ sínú tọ́ílẹ̀tì màmá rẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. That's great. Ó yá, ẹ já máa lọ síbẹ̀ yẹn. Ó yá, ó yá, ó yá. Ẹ ok, wọ́n ti ń tó ti yàrá kejì, wọ́n ti ń tó ti yàrá kejì. Very good. Ẹ mọ owó yín o, máa wọ owó ẹ o. Very good. Òrè ilé màmá, ẹ máa bọ̀, ìyàwó mi o, bọ́ ibẹ̀ o, bí èdè àwọn ará bí. We want to appreciate you. Ẹ ṣé gbogbo ẹ̀dá tó ran màmá lọ́wọ́, ojú òní tí yín. Bẹ́ẹ̀dì kejì dà? Gbogbo ẹ̀ cháchá ni, cháchá ni gbogbo ẹ̀, cháchá ni gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run. Kò ní dá ká ṣe lébàá ní tó kù ojú wíńdò lọ, curtain ní tó kù nù lẹ́yìn kò ju curtain lọ, àbí?
Yes, sir.
Curtain ni, curtain nìkan ló kù. Gbogbo nǹkan ti di rírà. Wow, eléyìí ti tó ní sùn. Ẹ́ mọ̀mọ́ abáyé mi lọ, gbogbo ẹ̀ ló lé díndín.
Àbí?
Àjà láyé lọ́rẹ̀ o.
Bẹ́ẹ̀ bá bọ́ọ̀lù bẹ̀rù.
Ẹ bá bọ́ọ̀lù ẹ̀ mọ̀mọ́.
Ọlọ́run ọba mi.
Olúwa o, ẹ máa gbé TV bọ̀, a ní fẹ́ tan generator. Ó yá màmá, ẹ máa lọ bẹ́ẹ̀. God bless you, màmá, ẹ jókòó yìí. Ẹ̀hẹ́n, ó tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Kí náà korúkọ ẹ̀ ló kù? Àwọn curtain yẹn ló kù báyìí. Curtain fix TV báyìí. Nbo ni fan wà? Òkè fan rèé. Ẹ bá wa gbé náà ni. À ń ga rẹ̀ dà, ẹ máa fix ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ lọ tan fan kí àbí Ẹ tan jẹnẹrétọ̀ kí fáànù fẹ́ sí wa díẹ̀. Ẹ ní kan ìdààmú, ẹ máa rí àánú gbà. Màmá wa bẹ̀ ní agbọ́n sẹ́nu òyà yín ni.
Ó yà mí, kódà ó kọjá àfẹnuròyìn. Ó kọjá ń ta expect.
Ẹ̀mí àwọn wòlíì.
Ọlọ́run gbọ́. Ah, ẹ ṣé, ẹ̀yin olóore, ẹ ṣé, ẹ̀yin aláàánú, ẹ ṣé, ẹ̀yin náà mọ̀ra àánú gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe wò sùsù tẹ́ ẹ ṣàánú ìyá wa, lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín.
Gbogbo bí tẹ́ ẹ ti ń rí owó, orísun ìbùkún yín ò ní gbẹ.
Àmín.
Ẹ̀yin náà róore, ẹ bójú rere Ọlọ́run pàdé.
Àmín.
Ẹ bójú rere èèyàn pàdé. Ẹ ṣe adúpẹ́, àmọ́ lóore o. Ẹ wò ó kọjá òye wa torí pé ẹ ti yà wá lẹ́nu, Ọlọ́run á yà yín lẹ́nu ayọ̀. Ẹ̀yin náà bójú rere Ọlọ́run pàdé. Ẹ ṣe adúpẹ́ o.
Màmá wa táwọn tiẹ̀ sí sí ò sọ́ọ̀kì yín ni.
Ẹ ṣé o.
Kódà ó gbẹnu tán, ó gbẹnu tán o, torí lánàá tá a tẹ̀ ọkọ débi, àmọ̀ pé kíákíá gbogbo nǹkan tó tún tó báyìí ó tún lè ṣẹlẹ̀ lẹ́ni. Ẹ̀yin olóore, ẹ̀ mọ̀ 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 ṣe, ọ̀rọ̀ yín ò mọ̀ ní dìbànújẹ́, ẹkún ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín o. Ẹ̀yin náà ráàánú gbà o, oore ò ní wọ́n lọ́ọ̀dẹ̀ tí yín náà. Ẹ ṣe adúpẹ́, àmọ́ lóore o, ẹ ṣé.
Táwọn yòókù bá jókòó, màmá ẹ máa bàtà yín méjèèjì, ẹ máa bọ̀. Kò ní ìdíkérò tẹ̀lé wa bọ́ta. Ẹ̀yin ọmọ ẹ sún sẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ẹ sún ẹ̀yìn. Àfẹ́wò táyì ó yá, wàá bá wa gbé léyìí láti bí gbé látọ̀kan, wàá sáré lọ ọ̀kan báyìí, wàá sáré lọ ọ̀kan báyìí, ká lè wo bí lè gan ṣe wà sí. Jáwó máa rọra o, jáwó bí lè ṣe wà sí, jáwó bó ṣe wà sí. Màmá dà kọ́ máa bọ̀. Ẹ̀hẹ́, jáwó bó ṣe wà sí, jáwó bí lè ṣe wà sí. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Tó ti gbé wá bí ẹ̀ báwa gbé wá bí fine. So sẹnu rẹ lọ́ọ̀kan.
Ó wọ̀.
So yọ lọ́ọ̀kan.
Ó yọ.
Ó yá kọ̀ọ̀kan bí ẹ̀ bá ń kọjá kọ́ mọ̀ pé ó yàtọ̀, ó yàtọ̀ láàrin o. Sọ́ọ́rí bó yàtọ̀ báyìí.
Ó gbẹ.
Sọ́ọ́rí bó yàtọ̀ báyìí. Màmá, màmá, irú báyìí ṣe ń jókòó lọ́wọ́ ìrọ̀lẹ́. Ní ó kẹsẹ̀ ìjọba yìí. Ẹ wo, ó láwọn obì kan àtàwọn orógbó kan tí èèyàn fi ń panú.
Wọ́n sì fẹ́ràn orógbó lóòótọ́, wọ́n mọ̀
Fẹ́ràn rẹ̀.
Ẹ ìyá àwọn fi panú ń bì.
Olúwa, ẹ bá fẹ́ wo ohun tí ń lọ tí ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́, pẹ̀lẹ́.
Ẹ kú rìn, ẹ kú ọjà o.
Ìyá àdúrà, ẹ pẹ̀lẹ́.
Ó jàre, àwa rèé o.
Ẹkújọ́ mẹ́ta.
A ní agbafẹ́rẹ́ hàn yín.
Ẹkú sílé yóò tún Owó ọmọ bá gbé bẹ́ẹ̀ o.
Baálé mi ti bá mi lálejò.
Ẹ̀mí gígùn àlàáfíà ó bá gbé bẹ́ẹ̀ o.
Orogún ẹlẹ́yin nìkan lẹ fẹ́ mọ dá gbogbo ẹ̀jẹ̀, ẹ̀yin nìkan lẹ fẹ́ jẹ́yàwó àgbà lọ́bọ̀dọ̀ tí ń ṣerú ẹ̀.
Èmi nìkan ni. Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o, ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ yín bá Ẹ jẹ́ sọ̀rọ̀ yín.
Ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o.
Àjọ
Kó tó látẹlẹ́gbà lọ, ẹ jẹ́ ṣe lẹ́rọ̀ o. Ẹ má jọ látẹlẹ́gbà lọ. Ẹ má jẹ́ àṣerà wa bí ó ṣe.
Tí mo ṣe fún yín ti tó, mo ṣe fún yín ti tó, ó ti tó bá.
Ṣé kò ní wútọ́ yẹ kó sọ?
Ẹ wo, ẹ jẹ́ wí tẹnu mọ́ màmá. Ẹ jẹ́ wí.
Ẹ jẹ́ mọ́ dájà lẹ́ láàrin wa.
Àìwí, my dear, àìwí, àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Àwọn ìyàwó ni ẹ jẹ́ ń wí.
Kò sẹ́ fi ara kú. Òótọ́ nígbà wá lẹ́yìn òfòrogún. Mo lọ fẹ́ fi
Tí ẹ bá ṣe jẹ́jẹ́, abẹ́ ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n lọ rí mọ́. Abẹ́ ọ̀gẹ̀dẹ̀.
Abẹ́ ọ̀gẹ̀dẹ̀ lẹ́lọ́ rẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé tún fi mú kọ bẹ́ẹ̀ ṣe fi mú kọ. Bẹ́ẹ̀ ṣe fi mú kọ. Ẹ lérè yìí fi mú kọ. Torí àwa tá a wà lórí rẹ̀ pọ̀. Ọlọ́run á pọ̀.
Èmi ni wọ́n borí yín.
Irọ́ lẹ pa. Àjọ ní kíní yẹn, ẹ lè jẹ́ wá máa yé.
Ta ló jókòó Ta ló jókòó tí bá?
Ẹ lè jẹ́.
Ọkọ wa ni ọkọ
Ẹ dákun, ẹ dákun, ẹ súnmọ́ gbogbo wa jọ. Ẹ súnmọ́ gbogbo wa. Ẹ gbọ́dọ̀ ti ṣerú ẹ̀. Àwọn ò fẹ́ ogbó orúkọ wa wọn.
Wọ́n tó dà.
Níbo ní súnbọ̀ níbo ní kí n sún sí.
Ẹ o, àjọ làgbàlá ni o.
Kí ló ń jẹ́ kí ní àná?
Ọlọ́run o.
Ó ń bẹ lára àwọn màmá yìí kì í ṣeré. Ẹ jẹ́ wọlé lọ. Wow, wonderful. Ṣé ẹ gbádùn fíìmù àárín yẹn? Ṣé ẹ gbádùn ẹ̀?
Ẹ̀yin gan ti di
Kékeré lẹ ṣé mi? Ó dà bóyá wọ́n Fèmí náà bẹ́ẹ̀ báyìí.
Ó di dandan.
Ẹ gbọ́, ṣé mi náà máa ṣe fíìmù?
Ó di dandan.
This is wonderful. Oh, ilé ìdúró. Ibi ni o ti wá gbé látọ̀kan báyìí. Ibi ni o ti wá gbé. Very good. Ẹ wo bó ṣe yọ láàrin gbogbo ilé. Very good. Ọ̀dà yìí náà tún wá mẹnu ẹ̀. Ẹ tó kunlé náà tún wá mọ̀ ọ́ kùn. Finishing nílé o.
Wo sàmì, Ọlọ́run ó fún ọ lówó.
Àmín Jésù.
Ilé tó ń bá lọ, wàá parí ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ralẹ̀, ẹ lọ ralẹ̀ kẹ́ ẹ kọ́lé.
Àmín Jésù.
Padà báyìí, àṣeyọrí ló máa ṣe. A ní o bá ń gbélé, òun gbé mi, sẹ́mi nílé ni gbé látòkèdélẹ̀. Ìyàtọ̀ wà nínú okú àtòrun. Ẹ sorry, eléyìí ṣe kú, eléyìí èso orun, bó láti wá fi wéra wọn. Ok, finishing lélẹ̀, eléyìí wọn àti finish ẹ̀ sẹ́ni pé yàtọ̀ wà láàrin wọn. Mọ̀mọ́ ẹ lóore ìpẹ́pẹ́pẹ́ wá pé ojú mọ̀mọ́ kan àwọn bàtà tí ń ṣe kíní ìdá tán ní left, right, left. Ẹ má bọ̀ nulẹ̀, ẹ bá wa tán. Kí lè bá wa tàn náà? Generator àbí? Wọn àti ìtàn ni. Mọ̀mọ́, I am happy for you. Inú mi dùn fún yín.
Ṣé mo dúpẹ́.
Inú àwọn ẹ̀dẹ́ dùn fún yín.
Dúpẹ́ Ọlọ́run.
Inú yín yóò dùn kálẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ṣé o?
Ṣeun, mo dúpẹ́ o.
Ó yá, ẹ já wọlé ná ìṣẹ́jú kan, ká wá padà sí láìpẹ́. A ní pé padà sẹ́gbẹ́ yẹn torí network. Inú ilé ọ̀hún rèé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Kì í ṣe màmá ẹ̀ mọ̀ báyìí. Ẹ wá jókòó báyìí. Ẹ̀yin ẹ wá jókòó báyìí. Ẹ wá jókòó báyìí. Màmá ẹ̀ mọ̀ báyìí. Ẹ rárá. Ilé yín ni.
Ilé wa.
Gbogbo tó wà ń bí ẹ̀yin lẹ́ni ẹ màmá ẹ rẹ́ǹtì ẹ.
Bẹ́ẹ̀.
Ẹ yá.
Bẹ́ẹ̀.
Gbogbo tó wà ń bí pátá ẹ̀yin lẹ́ni. To the glory of God, lovers all over the world. Lánàá we were able àti ohun tí a dá àti ohun tí a nílẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ tún jẹ́jẹ́ tí wọ́n ti ṣe. So I acquire about àtòǹtà nílẹ̀ tẹ́lẹ̀, it was about ₦900,000. So ẹ bá ń ṣí ogbó ń tẹ́ ra lẹ́nìí, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí, ẹ bá ń ṣí. Àga 200,000, ó yá. Freezer 150,000, ó jẹ́ 350. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n.
Bed 100,000.
Bed 100,000 àti pillow, ó jẹ́ 450.
Igi bed.
Igi bed.
120,000.
120,000, ó jẹ́ lò ó. Ẹ máa dá mi lóhùn, ó jẹ́ lò ó. Dúró.
Ó jẹ́ 570.
Ó jẹ́ 570. Tẹlifíṣàn kọ́?
Television that is 65.
65,000, ó jẹ́ lò ó.
Ó jẹ́ 635.
Fáànù kọ́?
Fan 20,000.
Ó jẹ́ lò ó.
655.
655. Èló ló mọ́tò gbà?
Mo ní mọ́tò gba ₦20,000.
20,000, ó jẹ́ lò ó. Ó jẹ́ lò ó.
Ó jẹ́ 675 Ní hanger.
75,000. Èló? Ẹ má ṣe àǹgà mọ́, ẹ fáńgà lẹ̀, ẹ fáńgà 3,000 lẹ̀. Ẹ̀yin náà wà lè ráńgà kíríwù. Ẹ máa ṣiṣẹ́ fọlọ́hún. Gbogbo ń tààrà jẹ́ ₦675,000. And we were being opportune to gather about 900,000 ní àná nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Then àwọn kan sì jẹ́jẹ́, kò ní ìka máa sọ pé ní báyìí, ní báyìí, ní báyìí. Àwọn èèyàn sì máa ṣe àgbà Ọlọ́run gbọ́. Òǹkálùkù ìní ní Friday, ẹlòmíràn ti láti ibi iṣẹ́ ni. Gbogbo tí àkọ́yà jọ lánàá nínú ẹ̀ náà láti lọ fi ra gbogbo tí a rà, which is 675. Ó máa kèlò. That should be along 225,000 nínú 900 nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ohun tí a dẹ̀ sọ nípa màmá ni pé flat kejì afẹ́fẹ́ wọn parí ẹ̀. Kò dá kírú lébà yìí wà kó má sága, kó má sí freezer, kó má sí fan. Inú mi dùn fún gbogbo, in fact, inú mi, I'm so happy torí wọn kì í ká láṣẹ tì kú iṣẹ́. Màmá ò lè wọ bí ká máa jókòó lẹ́lẹ̀, wọn lè máa sùn lórí ilẹ̀ lẹ́nu ilé. Gbogbo ohun tí a rà kì í ṣe àṣedànù. Ògo ni fọlọ́n fún ohun tí a ṣe. Ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ̀yin tí ẹ fẹ́ pè, tí ẹ fẹ́ pè fún láti kí màmá kú oríire, ah, ó ti dúró wá ń tẹ́. Ẹ bá wa tàn náà. Ó ti dúró wá ń tẹ́, ó ti dúró wá ń tẹ́, kìkì ti dúró wá ń tẹ́. Ṣé ẹ ra DVD ni màmá? Ó lè pẹ́lẹ́ ní Star Time, GoTV dà? Bá ń gbójú màmá. Màmá, ẹ juwọ́ sáwọn èèyàn, ẹ juwọ́ sí wọn. Ẹni I love you.
Ẹ̀yin olólùfẹ́ mi.
Ẹ̀yin olólùfẹ́ mi.
Ẹ̀yin aláàánú mi.
Hey.
Thank you very much.
Ah, màmá ṣe èbó for the first time.
Ah,
Màmá, mo ń bọ̀ fẹ́ẹ̀bù tẹ́ ẹ sọ.
Mo ní thank you
Mo ń bọ̀, mo fẹ́ sanwó èbó tẹ́ ẹ sọ ni o.
Ẹ̀bẹ̀ ilẹ̀ kọ́ mi.
Torí pé ẹ ṣe èbó ni o.
Thank you.
Ó yẹ ẹ ṣe èbó mi, ẹ ṣe èbó mi, ẹ tún ṣe èbó mi.
I am happy.
Èbó number two, I am happy, I am happy. Èbó number two, I am happy. Ó yẹ ẹ ṣe èbó mi.
Ẹ̀yin olólùfẹ́ mi, I want to see you later.
Ẹ màmá náà fẹ́ see you later.
Màmá láwọn fẹ́, màmá ní, "I want to see you." Ìyàwó mi máa gbowó tán, jẹ́mi ní òróró wọn mọ́tò lọ.